Fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Accra and beyond òun náà ní iléeṣẹ́ wa. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé ojoojúmọ́ kọ́lọ́run ọba ọlọ́jọ́ èní kó má gba ọ̀rọ̀ lẹ́nu wa. Lóòótọ́ ni pé Ọlọ́run ni ọba ọ̀rọ̀, òun lọ́ba tó jẹ́ pé sísọ látọ̀dọ̀ tiwa òun ló ń fún wa sọ, gbígbọ́ tẹ́yìn náà ń gbọ́ wa òun náà ló ń fún ẹ̀yin náà lórí ọ̀fẹ́ àti máa gbọ́. Àmọ́ síbẹ̀síbẹ̀, tá a bá lọ tá a bá bọ̀, a gbọ́dọ̀ dúpẹ́ fún Elédùà, ọba tó jẹ́ pé òun lọ́ba alápá kábíkábí. Òun yìí kan náà tún ní ọba akábíkáúlà tó máa ń ká ibi kúrò lórí ẹni tí ibi tó bá wà lórí ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí ibi ó ṣẹlẹ̀ sí wa, aburú ò ní ṣẹlẹ̀ sí wa, àlàáfíà òun lájọ máa wà tààtùjọ máa pàdé ara wa láyọ̀ àtàlàáfíà. Quadri Hamzat òun ló kọ mi o. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin èèyàn, kí ló ṣẹlẹ̀ láàrin MC Olúọmọ àti Murphy Àfọlábí? Kí ló ṣẹlẹ̀ láàrin MC Olúọmọ àti Murphy Àfọlábí? Ṣe rí, mo fẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ ẹ ṣe kinní kan o. Wọ́n ní ká yọ tẹ̀gàn kúrò, ká tó fi tẹ̀gàn kún. Mi ò fẹ́ kẹ́ ẹ jẹ́ ká ṣàbòsí o. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Kí ló ṣẹlẹ̀ láàrin Murphy Àfọlábí àti MC Olúọmọ? Ó jẹ́ odidi ọ̀rọ̀ kan tó jẹ́ pé mo gbé wá báyìí tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ ẹ jẹ́ onílàákàyè, ẹ̀yin lẹ́ farabalẹ̀ bá mi fi òye gbé e, tẹ́ ẹ sì bá mi fi òye digest ẹ̀. Kí ló ṣẹlẹ̀ láàrin MC Olúọmọ àti Murphy Àfọlábí? Ọ̀pọ̀lọpọ̀ kàn ń gbọ́ MC Olúọmọ lókèrè, ọ̀pọ̀lọpọ̀ kàn ń gbọ́ MC Olúọmọ lókèrè. MC Olúọmọ, àwọn tí ò rí rí ló pọ̀ rẹpẹtẹ. Ìwọ̀nba díẹ̀ làwọn tó rí MC tí wọ́n jọ sọ̀rọ̀ báyìí. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ò fojú kan MC Olúọmọ ló máa ń sọ pé èèyàn burúkú ni. Ẹ gbọ́ mi dáadáa o. Ṣẹ́rẹ́ tó bá láǹfààní àti rí MC Olúọmọ tí wọ́n jọ dúró one on one, onítọ̀hún ò ní sọ pé èèyàn burúkú lẹ́ MC. Mo mọ nǹkan tí mò ń sọ o. Mo ṣe àwọn ìwádìí kan underground. Mo lọ sékòó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mi fẹ́ dárúkọ, mo ṣe èdè náà ni. Mo wá ṣe àwọn ìwádìí kan nípa àwọn nǹkan kan tí mò ń gbọ́ nípa MC, ṣùgbọ́n mo rí i pé ó dàbí pọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀rọ̀ MC, ó dàbí pé àwọn tí ò rí, tí wọ́n kàn ń gbúròó ẹ̀ lókèrè lórí social media ni. Ẹni ó bá láǹfààní láti súnmọ́ MC á mọ irú èèyàn tó jẹ́ pé ah ah, ṣé pé èèyàn dáadáa lẹ́mc. Máa fún yín láwọn reason. Lásìkò kan, àwọn èèyàn kan send nǹkan méjì kan sí mi. Wọ́n send ilé kan sí mi àti mọ́tò kan. Ìgbà tẹ́ni yẹn send mọ́tò yẹn sí mi, ó jẹ́ Mercedes Benz tí wọ́n fi MC Olúọmọ, òun ni private number tó wà lára ẹ̀, Ẹni yẹn wá ń sọ fún mi pé kí n wo mọ́tò tí MC Olúọmọ ń lò ní Atlanta, Georgia, ipò ń jayé lamẹ́ríkà. Mọ́tò rẹ̀, orúkọ ẹ̀ ló fi ṣe plate number, MC Olúọmọ lára plate number mọ́tò ẹ̀. Mọ́tò ẹ̀yọ kan náà ni. Mo wá sọ fún onítọ̀hún, mo ní MC Olúọmọ ò tí ì ju ẹni tó lè ní mọ́tò kan nílùú èbó lọ. MC Olúọmọ ò kéré nú ayé. Ẹ gbọ́ mi dáadáa, ó níbi tí mò ń lọ o. MC Olúọmọ ò kéré, kò kéré nú ayé débi pé kó mọ́ lè lo mọ́tò kan tí yóò fi private number sí lára ní Atlanta, Georgia. Lẹ́yìn ìgbà náà, onítọ̀hún tún send ilé kan sí mi. Ó ní kí n máa wo ilé MC Olúọmọ rè ní Atlanta, Georgia o. Mo ní mélòó? Ó lẹ́yọ kan. Mo ní à, MC Olúọmọ ò kéré ju ẹni tó lè ní ilé ẹyọ kan lu èbó lọ, kò kéré nú ayé. Ẹ wá gbọ́ mi dáadáa. Onítọ̀hún wá ní ìdí tó ń ṣe ATM MC Olúọmọ ni pé àwọn èèyàn máa ń sọ fóun pé ìkà ni, apààyàn ni. Mo ló tọ́dún mélòó tó ti rí MC Olúọmọ kàn? Ó lóun ò rí rí. Mo lẹ́gbọ̀n ẹni kọ́ ló ń dáríjì yìí. Ṣe rí ẹni téèyàn ò bá ti rí, ẹ má jẹ́ ká sọ pé nǹkan báyìí ló ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá súnmọ́ MC Olúọmọ, tí wọ́n bá rí one on one, wọ́n á mọ̀ pé èèyàn dáadáa lẹ́ MC. Ẹ gbàgbé pé National Union ni business tí wọ́n nìyẹn. Reason tí mo fi ń sọ̀rọ̀ tí mo ń sọ yìí lórí ọ̀rọ̀ Murphy Àfọlábí, ibẹ̀ ni mo sì ń gbé ọ̀rọ̀ bọ̀. MC Olúọmọ ó níwà, ó lẹ́sìn ju ọ̀pọ̀lọpọ̀ àáfàá àti pásítọ̀ lọ. MC Olúọmọ ní inú mímọ́ ju ọ̀pọ̀lọpọ̀ àáfàá àti pásítọ̀ lọ. Ṣé ẹ mọ̀ pé mi ò ṣiṣẹ́ pẹ̀lú MC Olúọmọ, ṣùgbọ́n mo ṣèwádìí gẹ́gẹ́ bí oníròyìn, mo rí i pé èèyàn dáadáa òun náà ń pè lẹ́ MC. Ní tí mo rí ni mò ń sọ fún yín o. Ṣé ẹ pé Ghana lèmi wà, mi ò ṣiṣẹ́ pẹ̀lú MC, but mo ṣèwádìí pẹ̀lú àwọn èèyàn tó súnmọ́ wọ́n ní MC, MC ganan ń pè láwọn tó súnmọ́, kò ń ṣe MC, MC wọ́n ní MC, àfi tẹ́ bá súnmọ́ lẹ́ tó lè mọ̀. Now, ẹ wá jẹ́ kí n lọ lórí ọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ láàrin MC pẹ̀lú Murphy Àfọlábí. Ibi tí mò ń lọ gan òun nìyẹn, but kó tó di pé mo lọ, ẹ jẹ́ kí n sáré ka àwọn ìròyìn bíi mélòó kan eléyìí tí ó sáré kó sí mi lọ́wọ́. Ìròyìn eléyìí tí màá kọ́ fi ṣíde òun náà ní ti Murphy Àfọlábí tá a gbé wá fún yín lórí pé kí ló ṣẹlẹ̀ láàrin MC pẹ̀lú Murphy Àfọlábí. Àbúrò Murphy ṣàlàyé pé Murphy gangan ni Ifá, kò sí awo tó fẹ́ tó ṣe mọ́, nítorí pé ẹbí ti gbọ́ wípé láti 2022 òun ni Murphy ti ń kírun, tó sì tún gbá àwẹ̀ Ramadan 2022 àti ti 2023. Mò ń padà bọ̀ lórí ọ̀rọ̀ tí mo sọ fún yín yẹn o, ṣùgbọ́n ẹ jẹ́ kí n ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tó wà ńbẹ̀ kó lè yé yín dáadáa. Ìdí rèé tí àwọn aláwo kò fi lè sin òkú Murphy Àfọlábí. Àwọn ẹ̀rí tuntun ó tún jáde lórí irú ẹ̀sìn tí gbajúmọ̀ òṣèré Murphy Àfọlábí ṣe kó tó kú. Lẹ́yìn ikú rẹ̀ ní ìròyìn jáde pé ó wà nínú ẹgbẹ́ awo kó tó kú. Waheed Ibrahim tó jẹ́ àbúrò olóògbé Murphy Àfọlábí, ó sọ fún iléeṣẹ́ amóhùnmáwòrán Gboah TV wípé àwọn kò gbọ́ ìròyìn pé bóyá ó rẹ̀ Murphy, ìròyìn ikú rẹ̀ nìkan ni àwọn gbọ́. Ọ̀gbẹ́ni Ibrahim sọ̀rọ̀ lórí awuyewuye kan tó wáyé ṣáájú kí wọ́n tó sin òkú olóògbé Àfọlábí. Lára awuyewuye tó wáyé ní bí àáfàá kan ṣe ní òun kò lè sin òkú Murphy tàbí kírun sí Murphy lára nítorí pé aláwo ni. Bákan náà ni àwọn kan gbà ni wọ́n gbàgbọ́ pé ẹbí rẹ̀ wọ́n ṣe kọ́kọ́ ní kí wọ́n gbé òkú rẹ̀ wá sí agboolé wọn nílùú Òṣogbo fún ìsìnkú. Níṣe ni pé pẹ̀lú ó wá láti wọ́n ló níṣe pẹ̀lú pé ó wá láti ìdílé onífá. Àwọn kan tiẹ̀ sọ pé àwọn aláwo ni yóò sin òkú rẹ̀. Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò eléyìí tó ṣe níbi ètò àdúrà ọjọ́ kẹjọ tí wọ́n ṣe fún olóògbé ní agboolé wọn, àáfàá Ibrahim ṣàlàyé irú èèyàn tí Murphy jẹ́ nínú ẹ̀sìn. Ó ní Murphy gangan òun ni ifá tí kò sì tún sí awo kankan tó lè ṣe mọ́ lẹ́yìn èyí. Ó ṣàlàyé pé nígbà tí àwọn fi tán wádìí ọ̀rọ̀ wò lẹ́nu àbúrò rẹ̀ kan tí òun náà ń gbé nílùú Èkó láti mọ̀ bóyá àwọn ni wọ́n sin òkú Murphy, ó ní ẹni náà ó jẹ́ kó yé àwọn pé Murphy kò bá àwọn aláwo Èkó ṣe o.
Bákan náà ni àwọn aláwo ní ilé ìyẹn lọ́ṣogbo, nígbà tí a béèrè lọ́wọ́ wọn, wọ́n sọ pé Murphy kò bá àwọn ṣe. Àáfà Ibrahim tẹ̀síwájú wípé ìròyìn tí àwọn gbọ́ gẹ́gẹ́ bí ẹbí ṣe ń sọ ni pé láti ọdún 2022 òun ni Murphy ló ti ń kírun gẹ́gẹ́ bí mùsùlùmí. Kódà wọ́n sọ fún wa pé ó gba àwẹ̀ Ramadan lọ́dún tó kọjá, tó sì tún ṣe gudugudu méje àti yàyà mẹ́fà nínú àwẹ̀ tọdún yìí náà. Ó ní ìdí nìyí tí àwọn aláwo kò fi lè sin òkú rẹ̀, nítorí ó fojú hàn pé ó ti di mùsùlùmí òdodo. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan, òun ló tún ti mẹ́nubà wípé ọdún 10 ni olóògbé Murphy Àfọlábí fi kọ́ iṣẹ́ awo nílùú Ọ̀yọ́. Ó ní inú ẹ̀sìn Islam ni Murphy kú sí, èyí tí kò fi ní sí aburú kankan nítorí pé àwọn aláwo kọ́ ló sin òkú rẹ̀. Bàbá tó bí Murphy Àfọlábí, òun ló kọ́ àgbà ọ̀jẹ̀ awo yìí ní àgbà ọ̀jẹ̀ awo ní Ifáyẹmí Ẹlẹ́bùìbọn níṣẹ́ awo. Ìròyìn tó tẹ́lẹ̀ iṣẹ́ BBC lọ́wọ́ ni pé bàbá Murphy Àfọlábí òun ló kọ́ àgbà ọ̀jẹ̀ nínú awo ṣíṣe bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn níṣẹ́ awo, tí Murphy Àfọlábí náà tó náà sì padà lọ kọ́ iṣẹ́ awo parí lọ́dọ̀ bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí ní olóògbé wọn bí wọ́n ṣe ṣàlàyé. Bàbá Murphy Àfọlábí ó lò 124 years láyé kó tó kú. Murphy Àfọlábí fúnra ẹ̀ ṣàlàyé fún BBC nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe ní ọdún 2021 wípé eré ìtàgé tí àgbà òṣèré àti agbáṣàgànì olóyè Ifáyẹmí Ẹlẹ́bùìbọn máa ń ṣe káàkiri ìlú Òṣogbo nígbà náà, òun ni ó gbin irúgbìn ìfẹ́ eré ìtàgé àti iṣẹ́ sinimá sí òun lọ́kàn tó fi di èyí tí ó gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ tí gbogbo ayé fi mọ òun. Ó ní ìgbà tí òun dèlú Èkó, òun darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèré ọ̀gbẹ́ni Fàsásí Ọlábànkẹ́wìn tí ọ̀pọ̀ mọ̀ sí Dagoro Alákìjà Oògùn. Ẹ wá jẹ́ kí n sọ díẹ̀ fún yín nínú in tó da MC àti Murphy Àfọlábí pọ̀ àti irú èèyàn tí MC Olúọmọ jẹ́. Ṣe rí tí n bá ti wá sọ tán, mo fẹ́ kẹ́yìn náà wá sọ wò bóyá MC dáa àbí ò dáa. Nínú ìròyìn tá a gbọ́, wọ́n ní MC Olúọmọ, kápẹ́ báwọn èèyàn ṣe ń pè é, bó tiẹ̀ jẹ́ pé MC làwọn tó súnmọ́ ń pè é, wọ́n ní MC Olúọmọ jẹ́ èèyàn kan tó jẹ́ pé mùsùlùmí òdodo ni, lẹ́ni tó jẹ́ pé kò sí àáfàá tàbí wí àgbà ọ̀jẹ̀ mùsùlùmí kan tó ní ìgbàgbọ́ tó MC. MC Olúọmọ ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé ibikíbi tí ìrun bá ti ká mọ́ náà ni ó ti máa kí i. Tọ́pọ̀lọpọ̀ àáfàá bá ń jàmọ̀là lọ́wọ́, wọn lè dìde ní àmọ̀là o fún ìrun. Ṣùgbọ́n wọ́n ní MC Olúọmọ, yàtọ̀ sí pé kò kí ń fi ìrun ṣeré, wọ́n ní wọ́n tó o bá fi lè gbà láti máa rìn tàbí láti máa jáde pẹ̀lú MC Olúọmọ, gbà pó di dandan wàá máa kírun ní ìṣẹ́jú ìṣẹ́jú. MC Olúọmọ kọ́ mọ́ṣáláṣí ńlá lóríṣiríṣi, ó kọ́ àwọn chọ́ọ̀chì. Ìrìn yìí náà ló dá MC Olúọmọ àti sísúnmọ́ tí Murphy Àfọlábí súnmọ́ MC Olúọmọ papọ̀. Ara ẹ̀ ní MC Olúọmọ ti sọ fún Murphy pé ó gbọ́dọ̀ máa gbàwẹ̀ kó sì máa kírun, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí pẹ́ẹ́n tó bá ti kú sínú Islam, àlùjánnà ló ń lọ. Ẹ jẹ́ á wá wo irú ipa dáadáa tí MC Olúọmọ kó nínú ìgbésí ayé Murphy. Ó túmọ̀ sí pé tí Murphy ò bá rìn súnmọ́ MC Olúọmọ títí dìgbà tó kú, àwọn aláwo ló máa sin òkú ẹ̀. Mi ò sọ pé àwọn tó ń ṣe awo, mi ò sọ pé kò dáa o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí awuyewuye tó ń lọ, MC Olúọmọ ló wá pa nípa tó dẹ̀ fọ́ lẹ́nà tó dẹ̀ fi bá Murphy Àfọlábí sọ̀rọ̀ wípé Murphy, o gbọ́dọ̀ máa gbàwẹ̀ kó o sì máa kírun. MC Olúọmọ ló yí padà tó sọ di mùsùlùmí pé kó kùnú ẹgbẹ́ àwò. Ẹ wá wo ọ̀rọ̀ tá mọ̀lẹ́bí ẹ sọ. Ìgbàgbọ́ wọn ni pé tó bá ti kú, wọ́n gbọ́dọ̀ gbé òkú ẹ̀ wá sí agboolé wọn lọ́ṣogbo láti wá sin gẹ́gẹ́ bí ìlànà onífá. Wọ́n ní Murphy gangan ti kú òní onífá, Òun gangan fúnra ẹ̀ Ifá, òun gangan fúnra ẹ̀ Ifá. Wọ́n ní nítorí pé tá a bá ń sọ̀rọ̀ Murphy, à ń sọ̀rọ̀ pé ó mọ Ifá gidi gan. Ẹnìkan ti ẹ̀ròyìn ẹ̀ títí, ó ní babaláwo ni Murphy. Ẹ̀yìn yẹn wa, MC Olúọmọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá súnmọ́ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, pẹ̀lú pẹ̀lú páwọn tó jó ní mọ́tò súnmọ́ rẹpẹtẹ. Tó o bá tẹ̀lé MC Olúọmọ, wàá kírun níṣẹ́jú ìṣẹ́jú tó ò ní pa ìrun jẹ. Ẹni ó bá dẹ̀ ti ń kírun, ó di dandan kó ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Ìdí nìyẹn tí mo fi sọ fún yín pé pẹ̀lú ipa tẹ́ MC Olúọmọ kò yìí, tá a bá ní ká yọ tọ̀tẹ̀ kúrò, ká tó fi tọ̀tẹ̀ sí, irú ọ̀rọ̀ wo lẹ lè sọ nípa MC? Irú ọ̀rọ̀ wo lẹ lè sọ nípa MC? A rí àáfàá mi tó jẹ́ pé àwọn èèyàn ń bá rìn, wọ́n dẹ̀ jàǹfààní pé wọ́n ń bá àáfàá rìn, torí pé yóò torí owó tó fẹ́ gbà lọ́wọ́ wọn, kò ní bá wọn sòótọ́rọ̀. Ṣùgbọ́n tó bá tẹ̀lé MC, á fún ẹ lówó, á tún fi ẹ mọ Ọlọ́run, á dẹ̀ sọ fún ẹ pé lẹ́yìn Ọlọ́run kò sí nǹkan mímọ́. Ló jẹ́ sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń wò lókèrè ló ń wò pé MC Olúọmọ èèyàn burúkú ni, MC Olúọmọ wọn ló máa ń lùyàn ni, MC Olúọmọ wọn ló máa ń pààyàn ni. Gbogbo àwọn tó súnmọ́, ikọ̀ iléeṣẹ́ wa fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n fọlọ́n búra, wọ́n ní MC Olúọmọ kò kí ń fi ìyà jẹ èèyàn, kò dẹ̀ kí ń fi ẹ̀tọ́, kò kí ń fi ń dùn ọmọlàkejì. Ẹ̀yin yẹn wa, lábala ìròyìn wa fún tọ̀tẹ̀ yìí kò ní jù báyìí lọ o. Á tún pàdé tó bá di ní ọwọ́ ìrọ̀lẹ́. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.